Ọpẹ́ ní sẹ́lẹ̀dùmarè. Ọ̀rọ̀ díẹ̀ la kàn ní sọ lénìí lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìyẹn ló jẹ àwa lógún jù ní ẹgbẹ́ Tàgbẹ̀tọ́lọ́dẹ. Lónìí, ká tó go far, mo fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ bàbá mi Ọláìyá Igwe àti sister mi Àǹtí Yinka TNT. Mo bẹ̀ gbogbo ẹ̀yin agbọ́ Jésù, mo bẹ̀ gbogbo ẹ̀yin sacred, mo bẹ̀ gbogbo ẹ̀yin wòlíì tẹ́ dá dúró lọ́tún lọ́sì àti gbogbo aláṣọ funfun jákèjádò àgbáyé. Àǹtí Yinka TNT, wọ́n ti ṣe ìwọ̀nba tí a ní kó ṣe, wọ́n ti bẹ̀bẹ̀ báwọn sọ́rí. Ọ̀rọ̀ sì wà lórí kinní yẹn, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá wa gbẹ̀bẹ̀ wọn lórí fídíò tí wọ́n ṣe last. Gbogbo àwa tá a ti bínú sí wọn, gbogbo àwa tá a ti ṣetán àti bá wọn jà, a fi Ọlọ́run bẹ̀ yín. Ká ní pé wọ́n sì ń lérí àbí wọ́n sì ń sọ pé kò sọ̀rọ̀, ìyẹn la lè sọ wípé kẹ fire on. But now, àtẹ̀yìn torí òkè, àtẹ̀yìn torí pẹ̀tẹ́lẹ̀, àtẹ̀yìn tí jù, àtẹ̀yìn tetí òkun, àtẹ̀yìn tinú yàrá, àtẹ̀yìn tí òkè ń ríta, àtẹ̀yìn tó wà nù pẹpẹ, afọlọ́wọn ọba bẹ̀yìn, ẹ jọ̀wọ́ o, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀wọ́. Yorùbá àwọn àgbààgbà wọ́n ní tá a bá ní pé ẹ dákun, ó túmọ̀ sí ẹ dáwọ́ kíkun dúró. Tó bá ní ẹ dábọ̀, ó túmọ̀ sí pé ẹ dáwọ́ bíbọ̀ dúró. Tó bá ní pé ẹ jọ̀wọ́, ó túmọ̀ sí pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀wọ́ rẹ̀. That means ẹ yọ̀ǹda ẹ̀. Ọ̀rọ̀ àwọn àgbàlagbà ní kó máa yé ẹ̀yin tó lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dábọ̀. Ojú òní ti gbogbo wa o, a ò ní ṣìṣe, a ò ní tẹ̀lẹ̀ lójú. Lóòótọ́, àwọn èèyàn mú point jáde pé irú director, irú producer, kí ni wọ́n ń wò tí àǹtí yẹn bó ṣe ti strong tó yẹn, tó dẹ̀ ti wà social, tó dẹ̀ ti great, pé tó fi jẹ́ kó ṣe irú mistake bẹ́ẹ̀. Kò sẹ́ni tó kọjá àṣìṣe, kò sẹ́ni tó kọjá àdánwò. Àmì wò ń bẹ lóríṣiríṣi o, àmì tán, àdán tán, oníkélédùmarè kó má jẹ́ kó yálé wa. Mo fàsìkò yìí rọ gbogbo aláṣọ funfun àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ já ṣàforíjì. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ibi táwa ń lọ gangan la dé yìí. Bàbá fẹ́ sọ̀rọ̀. Daddy, ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè rèé o. Ǹjẹ́ àwọn èèyàn ń sọ wípé ìjọba, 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 wípé ìjọba ló gbọ́dọ̀ ṣètò ààbò fún gbogbo àwọn olówó wa, ọlọ́rọ̀ wa, àwọn lọ́balọ́ba, níjòyè, àwọn ọ̀dọ́, àwọn arúgbó, káwọn ajínigbé, ajínipa, ajínità kó má bàa lágbára lórí àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, kí ni ìmọ̀ràn yín fún irú ọ̀rọ̀ yìí sà?
Ètò ṣe ni pé mo kí gbogbo ọmọ Nàìjíríà, mo kí gbogbo wa pátá, àtijọba àti ìjòyè, gbogbo yín ni mo kí, mo bá yín sọ̀rọ̀.
Wọ́n gbọ́ báyẹn.
Èyí tó ṣe ni pé tí wọ́n ní ọba
Ìjọba ló yẹ kó máa ṣe.
Ìjọba ni ó yẹ kó máa ṣe gbogbo nǹkan fún Àwọn ènìyàn.
àwọn èèyàn.
Ó dà bí ìjọba fẹ́ ṣe nǹkan fún yẹn, ṣé ìjọba yẹn, ṣé ẹ kẹ́kọ̀ọ́ oògùn dáadáa? Ìjọba, ṣé ẹ lè kọ́ ẹ̀kọ́ oògùn dáadáa tó wà lọ́wọ́ yín tẹ́ ẹ lè máa fi kọ́ àwọn èèyàn tí àwọn èèyàn ó fi gbọ́n, tí ò ní jẹ́ Ẹ̀kọ́ oògùn ń bẹ.
Ó túmọ̀ sí pé ẹ̀kọ́ òògùn ń bẹ.
Ẹ̀kọ́ oògùn ó wà ń bẹ, torí bọ́ọ̀ bá mewé ọ̀ lè ṣoògùn. Ẹni tí ò bá déwé mọ̀, tọkàn dé lé lérí eku, mo fẹ́ ra gbá, tó gbéwé lé lọ́wọ́, èmi ni ó gbé fún ẹ, ewé ọ̀tọ̀ ni ó tà fún ẹ, ń bọ̀ ọ̀sìn mewé. Àmọ́ ń gbà tí ṣé ìjọba, ṣé gbogbo yín lẹ mewé? Mo béèrè, mo fẹ́ béèrè ni o. Bí gbogbo yín lẹ bá mewé, ẹ̀yin lè máa wí pé ká máa ṣe fún gbogbo èèyàn, ṣùgbọ́n gbogbo yín kọ́ lẹ mewé. Ẹni bá mewé, ẹni fún ẹni nìkan là á fún ṣe. Ẹni tó bá mọ̀nà ní tọ́.
Kábíyèsí.
Ǹgbà tẹ́ni tó mọ̀nà tẹ́ ẹ̀ jẹ́ kó tọ́, ọ̀nà wo lẹ fẹ́ gbà?
Òun ló ń dá wàhálà lẹ̀ yìí.
Ó sì ní dá fìtínà lẹ́lẹ̀. Ó ní ò jẹ́ kí gbogbo wa rójú nìsín.
Allah.
Ẹ ọ̀nà wo la fẹ́ gbà o? Ẹ já kíyèsíra, kí kálukú kó pe rẹ̀ sí àyè, kó pe rẹ̀ dáadáa dáadáa.
Daddy, ǹjẹ́ nípa ọ̀rọ̀ ti pé àwọn ènìyàn kan wípé ṣé wọ́n lóore ọ̀fẹ́ láti tọ́jú ara wọn débi pé ṣé tọ́ba àwọn ọlọ́dẹ gan, ṣé wọ́n ní oore ọ̀fẹ́ láti máa gbé pòpò wọn dání àbí wá nǹkan míì yàtọ̀ sí pòpò? Ǹjẹ́ lọ́rọ̀ míì tẹ́ lè sọ lórí ẹ̀sà pẹ̀lú ọ̀rọ̀ ìjọba lórí ètò ààbò yìí?
Ẹni tí èmi kàn rí ni pé ẹni tí ẹ bá ti mọ̀ pé ọlọ́dẹ ni, ẹ̀tọ́ yín gbọ́dọ̀ há ìbọn tó jẹ́ òyìnbó fún un dáadáa tí ó wà lọ́dọ̀ ẹ̀. Kì í ṣe pé oríṣiríṣi ènìyàn Gbogbo ẹni tí yìnbọn ẹ̀kọ́ ló jẹ́ pàtàkì. Ẹlòmíín lè máa fi ṣiṣẹ́ kíṣẹ́ lérí pé wọ́n gbé nǹkan lé lọ́wọ́, ṣùgbọ́n ẹ rí dáadáa, ká tó lè gbé lé lọ́wọ́, àdéhùn á wà ń bẹ̀, ìbúra á dẹ̀ wà ń bẹ̀.
Ìbúra yẹn ṣe kókó.
Ìbúra yẹn dẹ̀ ṣe kókó. Bí ìbúra bá wà ń bẹ̀, kò ní ṣèṣekúṣe. Ẹni tó sì fẹ́ yìnbọn, ìbọn ta òyìnbó tó fẹ́ yìn kan, kó tó lè yìn, ó yẹ kó ẹ ti ṣáàyìn lẹ́lẹ̀ pọ̀ tó yìnbọn yẹn. Kọ́ tó yìnbọn yẹn, ọ ti ṣáyìn lẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò ṣáyìn lẹ́lẹ̀ lẹ́nu, wọn kàn ń yìnbọn bó ṣe wọ́n ní ẹran pa ẹni
Yàtọ̀ sáwọn tó tiẹ̀ wá ń fìbọn pa àwọn èèyàn àti àwọn tí wọ́n ń ṣe oore ọ̀fẹ́ ìbọn lílò, ǹjẹ́ ẹ ṣàkíyèsí pé àwọn kan gbébọn dání, wọ́n dẹ̀ tún pa wọ́n pẹ̀lú ìbọn, wọ́n á tún kun wọ́n? Kí lẹ ní fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀?
Ok, àwọn tí wọ́n yìnbọn tí wọ́n tún pa wọ́n pẹ̀lú ìbọn tí ó ń bẹ lọ́wọ́ wọn, tó ti ní pé wọn ò tọ́jú ara wọn ni wọ́n jẹ́ńtẹ̀dì.
Wọ́n jẹ́ńtẹ̀.
Wọ́n jẹ́ńtẹ̀dì.
Wọ́n ti gbàgbọ́ nínú ìbọn
wọ́n gbàgbé pé ìbọn yẹn, ìgbà tó ti bẹ lọ́wọ́ wọn, àwọn ti ní nǹkan lọ́wọ́.
Wọ́n ti lágbára.
Wọ́n ti lágbára. Ìbọn ò ṣe nǹkan kan fún ẹni tó bá gbébọn lọ́wọ́, kò ṣe nǹkan o. Ẹni gbébọn lọ́wọ́, wọ́n lè sọ pé ìbọn tọ́wọ́ yẹn, ó yá, máa dàbọn yẹn lẹ́lẹ̀, á sì gbà, wọ́n á sì gbà, wọ́n á ní kó máa kó jọ. Wọ́n á ní máa kó bẹ́ẹ̀ jọ, wọ́n máa kó jọ, ó yá, gbogbo yẹn máa kó bọn lẹ̀.
Tí ò bá sí nǹkan kan lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ máa dábọ̀ yẹn.
Wọ́n máa dábọn jọ.
Kábíyèsí Elédùmarè.
Èèyàn á yẹni tó sì ń gbàjọ, á sì dúró, á dúró tì í.
Ẹnìkan ṣo.
Ẹnìkan ṣo, ó sì máa dábọn jọ, ó yá, ẹ máa kó bọn yẹn jọ.
Dáàdi, ohun tẹ́ ń sọ fáwọn èèyàn ni pé àwọn kinní yẹn ṣì wà lóòótọ́.
Ó wà gidi.
Fáwọn tó bá lè wá.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá lè wá bó owó.
Àwọn èèyàn sì ń wá, wọ́n sì ń béèrè lọ́wọ́ mi o, tí tó bá dé, ṣe máa dá wọn lóhùn tí wọ́n á bá original?
Á bá original. Téèyàn bá lówó lọ́wọ́, ṣe bówó là á fi ṣe.
Téèyàn bá lówó lọ́wọ́, tó bá dé.
Lówó lọ́wọ́ bá dé, à á ṣiṣẹ́ fún un.
Ẹ dẹ̀ máa búra fún
á dẹ̀ búra fún un pé bọ́ bá fi ṣe nǹkan kí nǹkan báyìí ni kó rí
tó yàtọ̀ sí tó ló fẹ́ fi ṣe fétò ààbò. Báyìí á dẹ̀ rí bẹ́ẹ̀.
Dáadáa.
Kábíyèsí.
Bó ṣe máa rí nìyẹn.
Ó dáa, kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin ènìyàn wa, ibi tá a tún rí dé lónìí nìyí o. Èdùmàrè kó má padà lẹ́yìn wa. Nọ́mbà tẹ́ máa pè wá sí òun náà ní 09159531211. Partnership and consultancy fee tẹ́ ẹ bá fẹ́ rí bàbá, ₦10,000 ni o. Àwọn èèyàn kan wà, wọn ò láàánú. Kó fi gbogbo nǹkan tó ní láyé, kó fi wá àṣírí, kó wá ràṣírí yẹn, kó ní kó fẹ́ fi ràn wọ́n lọ́wọ́, wọ́n á ní o mú wá lọ́fẹ̀ẹ́. Kémi tó rí irú ibi tí bàbá yìí wà, kí n tó dúró ti bàbá yìí, mo ti ẹ̀yin tẹ́ ń follow mi, ẹ mọ iye ìrìn tí mo ti rìn, owó tí mo ti ní, tí mo ti ná lé lórí mi ò mọ́tò gan gorí odó, mi ò rí wò, mo gbélẹ̀ síbẹ̀ ni. Kì í sọ̀rọ̀ ₦10 million tó ti bá ìrìn àjò rìsáàṣì tí mò ń bá kiri pé a fẹ́ mọ ibi tó òótọ́ wà. Kì í ṣe 5 million, kì í ṣe 8 million, kì í ṣe 100,000, 10 million. Mi ò dẹ̀ wẹ̀yìn wò. Mo rí ìyàwó tó kọ̀ mí torí pé mò ń wá research. Ìtó dúró sílé gan-an, a ò gbọ́dọ̀ ló fẹsẹ̀ kan dúró, fẹsẹ̀ kan ga tán ni, torí pé ẹ̀rù ń bà àwọn tó yí mi ká pé irú ọkùnrin wo lélẹ̀, kí ló wá ń gbé tó ń gbé mi gbé nǹkan kan. Ètò ààbò ló jọ mí lójú, ló jẹ mí lógún. Òun dẹ̀ níṣẹ́ tá a rán mi fún ìran mi. Ṣérú ẹni bẹ́ẹ̀ ló wá yẹ kó rún pa? Ṣérú ẹni bẹ́ẹ̀ ló wá yẹ kó má tẹ́gbẹ́? Ṣérú ẹni bẹ́ẹ̀ ló wá yẹ kó fẹ́ ṣe nǹkan kó má rówó fi ṣe? Àfàsìkò yìí bẹ́ gbogbo ẹ̀yin ènìyàn tọ́rọ̀ yìí kàn, ìbàjẹ́ Ìgbò, ìbàjẹ́ Haúsá, ìbàjẹ́ Yorùbá, tó jẹ́ pé lótìtọ́ àti lódodo ló kì í ṣàpààyàn, ló kì í ṣàjínigbé, tó jẹ́ pàlàáfíà tiẹ̀ lòún wá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lédè wa, elédè ìbílẹ̀ wa nílẹ̀ Yorùbá tọ́lọ́run ràn lọ́wọ́, ẹ dìde fún iṣẹ́ ìránṣẹ́ ètò ààbò tó délẹ̀ yìí. Bàbá ń jẹ́ kó yé wa wípé confam wà. Wọ́n dẹ̀ ti confam àwọn nǹkan méjì mẹ́ta lójú mi tí mo rí, torí pé Òṣùpá ló kọrin kan, ó ní mo ti rìn láyé débi pé mo ti rí bí tó ti ń fi abẹ́rẹ́ gúnyán, mo ti rí bí tó ti ń fi òwú ẹlẹ́nà tí wọ́n fi ń gbé odó dúró. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, mo dá òtítọ́ mọ̀ tí mo bá rò òtítọ́, mo dẹ̀ dá irọ́ mọ̀ tí mo bá rí ẹ̀tàn. Mo ti rìn díẹ̀. Bẹ́ẹ̀ èèyàn bá parọ́ fún mi nídìí iṣẹ́ yìí, mo mọ̀. Bẹ́ẹ̀ èèyàn bá gbóòótọ́ dání, mo mọ̀. Mò ń guarantee Ọlọ́run nínú ayé bàbá yìí wípé let us give him trial. Ìpàdé Sunday Sunday yẹn lórí òkè Tàgbẹ̀tọ́ lọ́dẹ nílùú Abẹ́òkúta, bàbá wà níkàlẹ̀ fẹ́ni tí ò ń sọmọ olè, fẹ́ni tí ò ń ṣe tán láti lọ́ọ́ máa kọlu àwọn olóṣèlú tàbí láti lọ́ọ́ máa kọlu ìjọba, ẹni tí ò ṣe tán láti lọ́ọ́ máa kọlu ẹni tí ò ṣẹ̀, torí wé ilékílé táwa ti ń ta ẹ̀jẹ̀ aláìlẹ́sẹ̀ lọ́rùn sílẹ̀, eku léyàn ò ní ké bí eku, ẹyẹ léyàn ò ní ké bí ẹyẹ, ẹja inú odò wọn ò ní dún bí ẹja o. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ń wá àlàáfíà ọmọlàkejì, àtolówó àtàláìní, lágbára Ọlọ́run, àlàáfíà ò ní jìnnà sí. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi o tó yẹ ká ti sọ̀rọ̀ tá ò tí ì sọ̀rọ̀, ẹ fọkàn balẹ̀ pẹ̀lú mi. Ire tá à ń kó lọ́nà ló jẹ́ apẹ́, ṣùgbọ́n lágbára Èdùmàrè.
A ò ní ṣàṣedànù, àṣeyọrí ní tiwa. Ìbùkún Ọlọ́run kò ní fò wá ru. Ire ológo tá à ń lépa kò ní ṣẹ̀yìn mi àti ẹ o. Ire o.